Mi sáàtàwù òun lọ jẹ pọ̀pẹ́ ẹ̀ lọ́jẹ́ kí wọ́n kó Sùlẹ̀mánà ọmọ kó ti lọ.
فلما حر تبينت الجن أن لو كانوا يعلمون الغيب ما لبثوا في العذاب المهين.
Ìgbà tó wá. Ní wọ́n fi wọ́n mọ̀ pé àá tó agbára àmọ́ kọ̀ọ̀kan ni ìyá yóò ní bí àwọn tó yìí ìyá yìí pọ̀ ẹni tí kú là tún ṣiṣẹ́ fún bí alàyè tó yìí ọlá yìí pé wọn ò mọ̀nà wọn ò mọ̀ kó ti kú. Ọ̀rọ̀ ànábì yẹn àkọ́kọ́ ni pé yìí káwọn òun ló dá là wọn, òun ló tọ́ka wọn, ìdáyà yẹn pàtàkì ìdáyà nù. Ẹlẹ́ẹ̀kejì ni àpọ́nlé tọ́lọ̀ sí fún ànábì Ọlọ́run nínú tá ànábì sọ kalẹ̀ àrí ń bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa sọ pé al-ulama warasatul anbiya, àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run.
ورثة الأنبياء.
Àpọ́nlé tó bá ṣe fún àwọn ànábì Ọlọ́run gbà míì yìí máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan fáwọn wàlí Ọlọ́run.
Jẹ́ àpẹẹrẹ tí Ọlọ́run bá tó ń gbogbo àwọn níbi rẹ̀ a máa sílẹ̀ kọ̀ọ̀kan bá àwọn àfáà nígbà míì.
جزاكم الله.
Nítorí arínú àdìsí tá ànábì sọ pé kò sẹ́ni tàdáwò rẹ̀ pọ̀ jù láyé àwọn ànábì Ọlọ́run ni àwọn Ọlọ́run máa dẹ́wò jù, àwọn Ọlọ́run máa dẹ́wò jù. Tí fi ń já sí pé tó bá tún súnmọ́ kẹ́nì kó tó rà dẹ́wò àlùwò náà, àwọn tí wọ́n jọ wọ́n láwọn olùyàwó náà ní ọ̀nà wọn máa fara kí n pé èyí lè fara dẹ́ lè gbọ́ mi yé. Ntọ́bọ̀ wá ṣe lápọ̀nlé fún wọn ní í máa ṣe fáwọn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Irú ọ̀pọ̀ láti sọ yí pé àlùwàsàtíyà àlìhàdálà òun ni hìdáyà. Kádó láàrin méjì nínú ọ̀rọ̀ níjẹ́ pé yẹn mọ̀nà tí sàṣà dúdú bá ti wà kọ̀sọ́nà máa ń bẹ̀. Irú àpálẹ̀ òun lọ́lọ́ ṣe fún ìmáàmù Jàsúlì. Jàsúlì èésà kèésà nẹ́bí Ọlọ́run àfáà ni. Òun làáfáà tó ṣe dàlélù. Dàlélù òun làwọn akẹ́lẹ́ ń kọ́ dẹ́mu lónìí pé dọ̀làlù ni. Gbogbo ẹni bá ti ṣe kò sí lérí ọ̀nà dọ̀làlù ni torí ànábì ò ṣe. Ìmáàmù Jàsúlì ọ̀nà tiẹ̀ tó wá rìn yìí àsàlátù lòun náà ṣe fún ànábì.
Alaihi wasallam.
Àpọ́nlé Ọlọ́run wá sàpọ́nlé fún un látara àsàlátù tó ṣe fún ànábì, ó ti kú ní 700 years.
جسده باقيا كما دفن أول يوم مات.
Wọ́n wá fẹ́ ṣe títì wá gba bí sàárè rẹ̀ ní masari. Ó wá nídìí kí wọ́n wú sàárè rẹ̀ yẹn kó bẹ́ẹ̀. Wọ́n wá débi sàárè rẹ̀ bí wọ́n ṣe wá sí láti 700 years náà ní Ìmáàmù Jàsúlì wá.
الله أكبر. صلى الله عليه وسلم.
Àwọn ànábì Ọlọ́run nìkan sì ní ilẹ̀ òní jẹ. Àmọ́ pẹ̀lú tó náà ń ṣe fún ànábì Ọlọ́run yẹn, ọlọ́pọ̀hún náà ṣe àsàlátù fún ànábì.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ànábì Ọlọ́run wa tọ́ra pé òun ṣàṣàlátù fọ́jẹ́ fọ́rẹ́ mi ẹ̀ ń fọ́n commission,
Ǹjẹ́ Ọlọ́run bá tọrọ bí ó ń sọ̀tà láti fún ọ̀rẹ́ mi, èmi Ọlọ́run bá ń kọ́ ní kọ̀mísẹ́.
ẹ̀ ń fọ́n commission wa nítorí pé ànábì ti jẹ́ àmọ́ yìí pé nìkan ò ní í ṣe àsàlátù fún wọn àfẹnitọ́ bá fẹ́ràn òun dọ́kàndọ́kàn.
Alaihi wasallam.
Kéèyàn wà láàrin wọn tí wọ́n sì nínú ọ̀rọ̀ òun ni wọ́n ń pè lọ́nà àmọ́ o.
Ǹjẹ́ kéèyàn wà láàrin wọn tí wọ́n ti nú ọ̀rọ̀ òun ni wọ́n ń pè lọ́nà àmọ́.
Làwọn àwọn onímọ̀ fi ń sọ yìí pé ìtọ́ àmìyà yìí ìpàtàkì rẹ̀ bó ṣe pàtàkì tó òun ni pé wọ́n so mọ́ gbogbo tí ń jẹ́ ìgbésí ayé ọmọnìyàn pátápátá ni. Ni wọ́n fi sọ pé hadawat ni pé ìmọ̀nà tá à ń sọ yìí, ìmọ̀nà tá à ń sọ yìí,
أدوات الهداية. أما المقصود بهذا أن هناك أداء في جسم الإنسان.
ni pé ìmọ̀nà tá à ń sọ yìí.